Ìtẹ̀dó Jẹ́ríkò ó dára ní òwúrọ̀, ìgbà tó dọ̀sán ilẹ̀ ṣá omi korò. Wọ́n pé wòlíì ó wá wo ohun tí wọ́n rí. Wòlíì gbàdúrà, Jẹ́ríkò wá gbàtúnṣe. Àtàyè rọ̀ bàbá, jẹ́ kí Nàìjíríà dẹ̀rọ̀. Gbàkóso, Ọlọ́run gbàkóso, gbàkóso, alágbára gbàkóso, ìlú Nàìjíríà dọ̀wọ́ rẹ̀, ìwọ ló lè ṣe gbàkóso bàbá bàbá.
Ọlọ́run wa gbàkóso, gbàkóso, alágbára gbàkóso, ìlú Nàìjíríà jọ̀wọ́ rẹ̀, ìwọ ló lè ṣe gbàkóso bàbá.
Gbàkóso, alágbára gbàkóso, gbàkóso, àtayérọ gbàkóso, kò sẹ́lòmíràn tó lè ṣe, ìwọ ló lè ṣe gbàkóso bàbá bàbá.
Ọlọ́run wa gbàkóso, gbàkóso, alágbára gbàkóso, ìlú Nàìjíríà jọ̀wọ́ rẹ̀, ìwọ ló lè ṣe gbàkóso bàbá.
Ọlọ́run alágbára, ọba tó dá ìkólọ Síónì padà, a ké pè ọ́ lórí orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlú wa tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n lákòókò yìí, ohun gbogbo ti yí padà. Wàrà ti gbẹ, kò tilẹ̀ sí àpẹẹrẹ ìsun oyin mọ́. Wá Olúwa pẹ̀lú agbára bíi ti ìgbàanì, èyí tó sọ ìtẹ̀dó Jẹ́ríkò di tuntun. Jẹ́ kí ògo tó ti kú kí ó gba agbára ọ̀tun. Ayọ̀ tó ti sùn, wàrà tó ti gbẹ, oyin tí kò sún mọ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí dídìde ní agbára Jésù Kristi Olúwa wa. Ìlú òmìnira àti ìfọ̀kànbalẹ̀ ti di ibùdó ogun àti ọ̀tẹ̀. Ó kún fún ìjà ẹlẹ́yàmẹ̀yà, àwọn ajínigbé, àwọn agbénipa. Wọ́n ti gbàjọba lọ́sàn-án, ìdigunjalè lọ́gànjọ́ òru. Àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́mọbìnrin wa tí à ń wò gẹ́gẹ́ bí ògo ọjọ́ ọ̀la wa, wọ́n ti di gbélé pawó tán pátápátá nítorí ọrọ̀ ajé wa tó ti dojú bolẹ̀. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè yìí, kí o mú ìgbà ọ̀tun padà wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin olórí pátápátá, ẹ jí gìrì sí ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí kí á lè sọ̀rọ̀ ògo rẹ̀ nípa tiyín lẹ́yìn wá ọ̀la. Jésù Kristi bàbá wa, fún wa ní olórí òṣèlú, ikọ̀ àti ìríjú, àwọn òṣìṣẹ́ bíi ti Nehemiah. Gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá, ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Olúwa. Olúwa gbàkóso.
Ìlú Nàìjíríà jọ̀wọ́ rẹ̀, ìwọ ló lè ṣe gbàkóso bàbá.
I can see everything. I can see everything. We can see everything. I plead for forgiveness and mercy in Nigeria in the name of Jesus. Oh Lord, remember and redeem our land. Save our land from destruction and judgment. Our Father, you are the Prince of Peace. Let it reign in every department of this nation. Give us leaders who will see their role as a calling instead of an opportunity to amass wealth. Let there be fruitfulness, prosperity, righteousness in all the areas of this country. All the glories of this nation that has been departed be restored in the name of Jesus. Let the hands of God move Nigeria to the next level in the name of the Father, the Son, and the Holy Ghost. We can see everything. Earth. We can see everything. We can see everything.